Ọwọ́ irú òòṣà bẹ́ẹ̀ yóò parun ní. Ó ṣe àdúrà lọ́sàn-án tó ní ìwípé èmi àti ẹ̀yin àní parun o láṣẹ tí Elédùmarè. Ẹ wò ṣe rí èdè Yorùbá yìí, àṣà Yorùbá yìí, ṣe Yorùbá yìí, pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀, ó máa ṣe pàtàkì, ó ṣe kókó. Kò wá yẹ kí ojú ẹ̀ka èmi àti ẹ̀yin ká wá lójú wa sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ́ ṣọ́kì, kéde àtọ̀húnrìnwá, àṣà àtọ̀húnrìnwá, ìṣe àtọ̀húnrìnwá kó kó èdè wa lẹ́rú lọ, kó wá di ìmẹ̀rí pátápátá. Rárá o, ó dọwọ́ ẹ̀yin àgbààgbà tí ń bẹ lórílẹ̀ yìí o, àmúlélẹ̀ tó dára ṣiṣẹ́ àgbékalẹ̀ ètò yìí bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ògo wẹ́ẹ́rẹ́ nínú ilé gbòdì, torí pé ilé báyìí náà láti ń kẹ́sẹ̀ lọ sóde ògúnlé náà kọ́kọ́ bẹ́ o ká tó bẹ́ ògún òde. Ó ṣe pàtàkì, ó ṣe kókó láti mú kí àmúgbòòrò àti ìtẹ̀síwájú kó bá èdè Yorùbá, àṣà Yorùbá àti ìṣe Yorùbá láàrin àwọn ògo wẹ́ẹ́rẹ́ yìí, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Ìbéèrè àti ìdáhùn ló wà lórí ètò Kékeré Akin. Àwọn òfin àti ìlànà rèé tó rọ̀ mọ́ ètò yìí. Alákọ̀ọ́kọ́ ni wípé Kékeré Akin tó bá tó láǹfààní àti oore ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ètò yìí, lọ́jọ́ orí rẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 5 sí ọdún 13. Ẹni tí kò láǹfààní láti kópa ní àwọn àgbà akin. Àwọn wọn ni mò ń pè lágbà akin? Ìyẹn àwọn ẹ̀yin òbí àti alágbàtọ́ tẹ̀ láǹfààní àti gbọ́ mi, àti gbogbo ẹ̀yin tí jẹ́ pé ọjọ́ orí yín ojú ta àwọn ògo wẹrẹ yìí lọ, bẹ̀rẹ̀ láti ọdún 14. Ẹ̀yin gángan ni mò ń pè lágbà akin. Kékeré Akin tó bá ti fẹ́ pè mí wọlé, orúkọ ṣe pàtàkì, ó ṣe kókó, torí pé orúkọ ọmọ báyìí náà nìjánu ọmọ, òkun ẹ̀ ti sì nìjánu rẹ̀. Ẹ jẹ́ kí n fi orúkọ mi ṣe àpẹẹrẹ fún yín. Orúkọ tèmi ni Táíwò Àdùkẹ́ Kékeré Ẹkùn. Orúkọ àbísọ yín, àpèjẹ́ yín, orúkọ bàbá yín àti oríkì yín ó ṣe pàtàkì, ó ṣe kókó. Orúkọ mẹ́ta ni mo nílò láti ọwọ́ Kékeré Akin tó bá ti fẹ́ dá ìbéèrè mi lórí ètò yìí. Sí rántí o, kò sí sẹ́yìn kúrò ní ìdẹ̀rọ̀ rédíò rẹ̀, torí pé àìbomi sẹ́nu ká tó máa ṣe kíni, ká tó máa fẹ́ iná. Oríkì rẹ̀ ó ṣe pàtàkì, ó ṣe kókó, bí Àbẹ̀fẹ́, Ayọ̀ní, Àkànjí, Àmọ̀ó, Àlàbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ṣe pàtàkì, ó ṣe kókó lórí ètò yìí. Tó bá ti fẹ́ pè mí wọlé, sísìn kúrò ní ìdẹ̀rọ̀ rédíò rẹ̀. Ó ti di èèwọ̀ àti wọn àìgbọ́dọ̀ ẹ̀ ṣe lórí ètò yìí fún àwọn àgbà kan láti máa sọ àṣírí ìdánwò fún àwọn ọmọ. Ẹ jẹ́ ń sọ ìtumọ̀ rẹ̀ fún yín bẹ́ẹ̀ yín ò bá mọ̀. Ẹ jẹ́ ń sọ fún yín lónìí fúngbà àkọ́kọ́ tẹ́ máa gbọ́ mi. Kékeré Akin tẹ́ bá ti ń sọ àṣírí ìdánwò fún, ẹ ti ń fi ìwọ̀ ọ̀tẹ̀, òfófó, tẹ̀m̀bẹ̀lẹ̀kún àti ìwà kò tọ́ tó jẹ́ pé ó takò tọmọlúwàbí, ẹ ti fi ń kọ́ irú ògo wẹrẹ yìí. Mo ṣàdúrà fún gbogbo ẹ̀yin ògo wẹrẹ tẹ̀ ń láǹfààní àti máa gbọ́ mi pátápátá. Járọ̀bì lókè yóò bá máa mi máa lékun kàrámọ̀ yín, ọpọlọ yín ò sì ní jọba aláṣẹ Elédùmarè. Ọba tó fún Solomon, ọba Solomoni ní ọgbọ́n ìmọ̀ àti òye, yóò bá máa fún yín ní ọgbọ́n ìmọ̀ àti òye. Àwọn ìbéèrè tí mo wá ń kó wá sóde yìí kò kọjá ọjọ́ orí wọn rárá, ó sì wà níbàámu pẹ̀lú ìlànà ètò ẹ̀kọ́ wọn.